Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá pátápátá ní gbogbo ibi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ àtàǹfààní àti máa wò mí. Ohun rèé, ó ti dójú ẹ̀wọ̀n ẹ̀yin èèyàn kọ̀ọ̀kan lọ́lọ́run máa tú àṣírí àwọn ẹni bí wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gígùn, wọ́n ń pa ọmọdé, wọ́n ń pa àgbà. Àwọn àgbààgbà tó pera wọn lágbà ilẹ̀ Yorùbá, wọ́n sọ sí o, ṣùgbọ́n ọ̀rọ̀ election, ọ̀rọ̀ Ọbaṣá, òun ni wọ́n ń rán, òun ló jẹ wọ́n lógún, òun ló mọ ọmú lókun àyà wọn. Ẹ wá wojú ayé lóde, wọ́n wà sírí àwọn ẹni bí èèyàn, ìka èèyàn. Fáǹfààní ẹ̀yin tí ẹ bá mọ bàbá tẹ̀wọ́ lójú program mi, lójú screen yìí, ní nǹkan bí oṣù bíi mélòó sẹ́yìn, this same bàbá ni wọ́n jáde tí wọ́n wá tákù olóyè Sunday Igboho. Now, láti ìgbà tí wọ́n ti ń pa ọmọdé, tó ti ń pa àwọn èèyàn, tó tún wá di wípé àṣírí bẹ̀rẹ̀ sí ní tú lọ́tún lọ́sì, àgbà mélòó lẹ rí nílẹ̀ Yorùbá tó wá sọ anything sí? Kí ni gbogbo wọn fojoojúmọ́ ayé wọn bá kiri? Ọ̀rọ̀ election, bí wọ́n ṣe máa dìbò, bọ́ ṣe máa wọlé, òun ló ṣe kí ni ló jẹ wọ́n lógún. Gbogbo wọn ń pa àwọn èèyàn nípakúpa, wọ́n ń pa ọmọdé, wọ́n ń pa àgbà, kó máa kan wọ́n. Ìdí nìta fi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá wípé Yorùbá nation is the only solution. Yorùbá nation, òun ni the only solution fún gbogbo ọmọ Yorùbá láti bọ́ lọ́wọ́ gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo àwọn tó ń fa orí, tó ń fa abẹ́, tó ń fa ọyàn, kí ni wọ́n fi ń ṣe? Ṣebí ogun Nàìjíríà ló sọ wọ́n dàbẹ̀ nígbà tí ìlú ò dáa. Ojoojúmọ́ la fi ń gbé orílẹ̀-èdè Nàìjíríà bí ẹni jagun, bí ẹni gbé ní ìlú tí wọ́n ti ń jagun, tí wọ́n ti ń ṣe ọ̀fọ̀. Gbogbo ìta fi ń gbé ní ìlú Nàìjíríà kò yàtọ̀ sí ìgbà bíi pé èèyàn ń gbé ibi tó ti ń jagun, tó ti ń ṣọ̀fọ̀. Ìlú tó bá ti ń jagun, òun ni wọ́n máa ti wà lack of gbogbo nǹkan tá a wà lack of ní Nàìjíríà. Ẹ wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn, ẹ wo bí wọ́n ṣe sọ àwọn ọ̀dọ́ di olóṣó, wọ́n sọ wọ́n di ritualist. Ẹ wo ọmọ 23 years tó mú àbúrò ẹ̀, tó ní kó wá lọ fi bóun ṣògùn owó. Ọmọ 23 years, àbúrò ẹ̀, ó mú lọlé babaláwo, àbúrò ẹ̀ ọmọ 6 years, kọ́ bóun fi ṣògùn owó. Ó kún orí ẹ̀rọ ayélujára, ó kún orí gbogbo íńtánẹ́ẹ̀tì. Àwọn bàbá tẹ̀ ń wò yìí, àwọn bàbá òjẹ̀lú wọ̀nyí, wọn ò dìde o kí wọ́n sọ anything nípa pé kí ló dé tí ìtẹ̀jẹ̀sílẹ̀ pọ̀ tó tó yìí, tí wọ́n pa àwọn innocent people, tí wọ́n fi àwọn èèyàn ṣògùn owó. Èyí tí wọ́n bá fi ṣògùn owó, Boko Haram á gbé. Èyí tí Boko Haram ò bá gbé, kidnapper kidnap ẹ̀. Ìjẹ́ láwọn àgbàlagbà kọ̀ọ̀kan kí wọ́n jáde sí? Eré kí ni wọ́n fi gbogbo ojoojúmọ́ ayé wọn sá? Eré àpò wọn, eré nǹkan tó máa benefit family wọn, eré nǹkan tó máa ṣe kí ni, tó máa benefit àwọn àti mọ̀lẹ́bí wọn. Eré tí wọ́n fojoojúmọ́ sá nìyẹn. Tá bá wá sọ fún èyí kan wípé ẹ dìde, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká gba Yorùbá nation, ẹ ní ká mórí wá ká gbọrùn, ẹ ní ká fò ká níṣó. Nísìn, báwo lẹ ṣe fẹ́ ṣe é sìn? Ẹ wo nínú oṣù tá a wà yìí, ẹ wo iye àwọn àáfàá tí àṣírí wọn ti tú pẹ̀lú orí èèyàn lọ́wọ́. Tí lọ́rí ó ṣẹlẹ̀, ìkan náà tún ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, ìkan ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ìkan náà tún ṣẹlẹ̀ tí bọ̀bọ́ yẹ. Gbogbo àwọn nǹkan tí mo ń kálẹ̀, mo ní gbogbo fídíò ẹ̀ lọ́wọ́ o. Mo máa pile gbogbo ẹ̀jọ̀ báyìí, màá wá fi ṣe one video. Gbogbo ẹ̀ ló wà lórí social media. Ìkan náà wà tó jẹ́ pé ṣe nìyẹn máa ń bá wọn tan àwọn ọmọ wá látòrí social media ni. Ó ní app kan tó ń pè ní dating app. Tó bá ti sọ fún wípé ó yá, àti nídìí ọmọ ọkọ àtìyàwó, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn nínú ilé wọn, wọ́n dẹ̀ lọ ń tà wọ́n fún àwọn tó máa lò wọ́n. Wọ́n á wá pe bọ̀bọ́ yìí wípé ó yá, wa ti nídìí ọmọ o. Òun á wá mú fóònù ẹ̀, á wá lọ sí dating app yẹn, á lọ bọ́mọge sọ̀rọ̀ níbẹ̀. Tọ́mọ yẹn bá ti bá agree, á fún ní owó kó máa bọ̀ wá, kó wọ mọ́tò wá. Tọ́mọ yẹn bá ṣe dé báyìí, á mú gba ilé ọkọ àtìyàwó lọ. Tó bá ti mú wọn débẹ̀ báyìí, Á sọ fún wọn pé mo ti mú wọn dé, wọn á dẹ̀ pa ẹni yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá dẹ̀ ti pa ẹni yẹn tán, òun bá tiẹ̀ lọ nìyẹn. Wọ́n ń bí léèrè pé èló ló máa ń fún ẹ? Ó ní tóun bá ti múyàn débẹ̀, wọn kí bòun negotiate pé iye báyìí ló máa gbà. Gbogbo àwọn kíní wà lórí social media o. Àwọn bàbá wọ̀nyí, wọ́n sọ pa o, wọ́n sọ nípa o. Ẹ̀yin innocent people tẹ fàyè yín sílẹ̀ fún àwọn politicians láti máa bá ayé yín jẹ́, tẹ kọ̀ tẹ ní wọ́n Nàìjíríà lẹ fẹ́ kú sí, tẹ kọ̀ tẹ ní tìjọba lẹ fẹ́ máa ṣe lójoojúmọ́ ayé yín. Nígbà tí wọ́n bá wá pa wọ́n tán, ọwọ́ ń bílẹ̀ yìí pé ló lọ́ máa fún wọn, ló lè fún òun 40,000. Can you imagine? Wọ́n lè fún òun ní 30,000. Ó ní highest money ní 60,000 highest. Ó nígbà míì gan, 20 lọ́ máa fún òun tóun bá ti mọ ẹni yẹn débẹ̀, tóun ti dúró tì wọ́n, tó ti jọ pa ẹni yẹn. Tó bá ti pa ẹni yẹn, tó bá òun lọ́ọ́ tiẹ̀ nìyẹn. Kò fẹ́ mọ bó ṣe ṣe, kò mọ ibi tó ń tà wọ́n sí, kò mọ ẹni tó rà. Ọkọ àtìyàwó nínú géètì àwọn ẹni yẹn lọ́ ti ń ṣiṣẹ́ bí yẹn o. Ó wà lórí social media o. Politicians mélòó, governor mélòó lẹ́yìn èèyàn ti rí tí wọ́n ti wá bọ́ síta, tí wọ́n ti wá sọ sí ọ̀rọ̀ àwọn tó ń pa àwọn èèyàn nípakúpa yìí? Kí ló fà á táwọn èèyàn fi ń kó sí akóló ìpakúpa tí wọ́n pa wọ́n? Ṣebí ogun Nàìjíríà ni. Àìníṣẹ́ ló sọ ẹlòmíì dónírìnrẹ́gbẹ̀rẹ̀gbẹ̀. Àìníṣẹ́ òun ló fà á tí ẹlòmíì fi rí ikú rẹ̀ lójijì. Àìníṣẹ́ lọ́wọ́ òun ló sọ ẹlòmíì di ritualist, ló sọ ẹlòmíì di agbénipa, agbanipa, apẹnipa. Àìní iṣẹ́ lọ́wọ́ ni. Gbogbo nǹkan tá a sọ wípé ká fi òpin sí ni. Kí ló dé tí ìyà mú wálé lómi ní ìlú Nàìjíríà? Kí ló dé tí ìyà pọ̀ tó tó ìfún wa ní ìlú Nàìjíríà? Ṣé bẹ́ẹ̀ ni Nàìjíríà pọ̀ tó ni? Ṣé bẹ́ẹ̀ ni kò sówó, kò sí nǹkan kan ní ìlú wa ni tó fi wá le tó tó báyìí? Ẹ lọ sí gbogbo orí social media káàkiri, ẹ lọ wo country tó ti ṣe ritualist jù, ẹ lọ wo country tó ti ń pa àwọn èèyàn nípakúpa jù, ẹ lọ wo country tẹ̀mí àwọn innocent ti ń sùn jù lórí social media. Nàìjíríà ni. Why tó dàbẹ̀? Bó ṣe wá ń ṣẹlẹ̀ yìí, ó ti di politicians mélòó tó ti bá yé dá sí ju wípé kọ́ máa tọ̀ yín kẹ́ wá lọ dìbò, ju wípé kọ́ máa sọ wípé àwọn àgbà kan àgbà kan kọ́ máa bọ́ síta, kọ́ máa support politicians. Wọn ò support ẹ̀yin individual bí ayé yìí ṣe máa dá ní ìlú Nàìjíríà. Wọn ò rí títí yín wò. Tẹ́ bá lè kú, kẹ́ kú, kò kọ̀ wọ́n. Tí wọ́n ṣàní wípé kọ́ ti dìbò, kẹ́ ti support wọn láti dìbò, láti gbé èèyàn kan síbẹ̀. Now, ẹ wá wo bàbá yìí sìn. Tó bá jẹ́ pé Sunday Igboho àbí kan náà àwọn tó pariwo Yorùbá Nation ló bá ṣe nǹkan kan, ọ̀rọ̀ àdùn sọ lẹ́nu wọn, wá bọ́ síta o. Ẹ wo bí wọ́n ṣe wá ń ṣe, bọ́ ṣe ń ṣe àwọn èèyàn lọ́tún lọ́sì. Ẹ wo bàbá tẹ̀ ń wò yìí, ṣèbí tó bá máa sọ́ọ̀sì, wọ́n á ní lára àwọn Yorùbá leader nìyẹn o, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo yín lẹ máa máa ṣẹ̀ sí one by one. Ló dífá fún wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Wọn ò ní time títí yín, àpò ara wọn ló ń jà fún. Political admission wọn ló jẹ wọ́n lógún. Life yín kò kàn wọ́n. Tẹ bá lè kú, kẹ kú. Tẹ bá lè yè, kẹyè. Wíwà láyé so many people gan, ìnira ló jẹ́ fún wọn, because bẹ́ẹ̀ ṣe wà láyé làṣírí wọn tún wípé ẹni burúkú ni wọ́n. Bẹ́ẹ̀ ṣe wà láyé òun làṣírí wọn tún wípé ìkà ni wọ́n. Wọn ò ń ṣe ẹni gidi. Àgbà òfò, àgbàdánù ni wọ́n nínú society. So wọn ò bẹ́ẹ̀ lọ́hùn kẹyè. Now, ẹ wá gbọ́ ohun tí bàbá yìí sọ. 2027 election, bí Tinubu ṣe máa lọ lẹ́lẹ́kejì ló jẹ wọ́n lógún. Ẹni tó bá wá dìde báyìí sí pé yá Yorùbá Nation, àfi kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, òun lọ táwọn o. Wọ́n á ran yín monitor, wọ́n á sọ di carrot, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa họ́ jẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa họ́ jẹ. Yọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Gbogbo atótónu mi dá lórí wípé jẹ́ ká dìde Yorùbá Nation. Ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹwà. A lè continue báyìí, a lè continue báyìí. Àfi ká bọ́ kúrò lóko ẹrú tó bá jẹ́ tòótọ́ la nífẹ̀ẹ́ ìran wa. Gbogbo àwọn tí Boko Haram pa, tí kidnapper ń pa, táwọn ritualist pa, wọ́n mú àwọn guys kan náà. Fídíò yẹn náà wà lọ́wọ́ mi. But most of our videos, kò ń ṣe gbogbo ẹ̀ la lè show, because some of them, ìhòòhò lọ́wọ́. YouTube ò ní accept gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Àwọn guys yìí, ọmọ Yíbò àtọmọ Yorùbá ni wọ́n jọ pawọ́pọ̀ tọ́jọ́ ń ṣiṣẹ́ kidnapper, ni wọ́n jọ ń ṣiṣẹ́ kidnapper. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn àgbààgbà tẹ́ ń pè lágbà yìí yìí, tó jẹ́ wípé àgbà ọ̀jẹ̀lú ni wọ́n, àgbà ọ̀bàyéjẹ́ ni wọ́n, afẹ́nifẹ́bi ni wọ́n, wọ́n ò ṣe afẹ́nifẹ́re. Wọn ò rí nǹkan kan ṣe sí, wọn ò rí ìpàdé àlàáfíà pè lórí ẹ̀ pé báwo la ṣe fẹ́ ṣe. Gbogbo àwọn ọmọ tó kàn ń pa àwọn ọmọ ọlọ́mọ, tí wọ́n ń ba ògo ìdílé mi jẹ́, abẹ́mọ̀ pé lára àwọn tó ń pa àwọn ògo ìdílé kan ni, àwọn ògo ìdílé kan làwọn tí wọ́n pa yẹn.
Kí wọ́n sọ wípé báwo la ṣe fẹ́ ṣe láti fi òpin sí àwọn tó ń pa àwọn ògo ológo yìí, àwọn tó ń ba ògo ìdílé onídìílé jẹ́? Báwo la ṣe fẹ́ ṣe láti fòpin sí? Wọn ò máa dìde bẹ́ẹ̀. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ìdí tí wọn ò ṣe fẹ́ ká gba Yorùbá nation ni wípé ìjẹkújẹ tó ń jẹ wọ́n sọ ìmí àti yídi oúnjẹ tí wọ́n ń jẹ wá ni, wọ́n ń jẹ wá ni, ògo wa ni wọ́n lò, ọlá wa ni wọ́n lò. Wọ́n ń gba owó orí èmi àti ẹ̀yin, wọ́n ń lò ó ní gbogbo àwọn Nàìjíríà politicians. Èrè kí lè jẹ lára olóṣèlú ìlú Nàìjíríà? Kí ni nǹkan tẹ benefit lára wọn? Kí ló wà àmúyangàn? Kí ló wà àmútọ́ka sí? Kí ni nǹkan tẹ lè sọ nípa àwọn people yìí tẹ lè fi sọ wípé yes, kọ́lọ́n kó bùkún fún wọn, kọ́lọ́n kó túbọ̀ wá lọ́ra ẹ̀mí wọn, kọ́ má kúkú òjijì? Kò sí, because ìkà ni wọ́n. Wọn ò láàánú mẹ̀kúnnù lójú, àfi kọ́ máa rán politicians, political admission wọn lọ gbájúmọ́. Ẹ tí lo 2025 dé lájì, ẹ ti ń plan bẹ́ẹ̀ ṣe máa ṣe election 2027. Ẹ máa wo bàbá yìí o. Bàbá, èmi ò ní yé bú mi, ní yé sọ̀rọ̀ sí ọmọlúàbí ni mímẹ́ iṣẹ́ ọmọ àlè, ṣùgbọ́n Ọlọ́run á sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Àgbà tí yé wà láyé, orí ọmọ tuntun dẹ̀ ń bàjẹ́, orí ọmọ tuntun wọ́. Látọdún tí mo ti mọ bàbá tẹ̀ ń wò lójú screen mi tí mo máa play video wọn yìí, látọdún tí mo ti mọ̀ wọ́n lórí social media, mi ò rí ibi tí bàbá yẹn ti sọ̀rọ̀ fún mẹ̀kúnnù rí. Mi ò rí ibi tí wọ́n ti ṣe àánú àwọn tí wọ́n fìyà jẹ lọ́nà tí ò tọ́. Mi ò rí ibi tí wọ́n ti kẹ́dùn àwọn mẹ̀kúnnù. Àfi kó máa sọ̀rọ̀ nípa election. Ẹni tó bá tún wá dìde fún yín láti jà fún yín, bàbá yìí máa ń gbógun tì wọ́n ni o. Ẹ jẹ́ àfún ní volume kẹgbọ́n ohun tó tún fight fún o. Ṣé ọ̀rọ̀ election 2027, ṣé òun ló yẹ kí gbogbo àwọn people yìí máa rán nísìn, àbí kí wọ́n máa sọ̀rọ̀ bí ìtẹ̀jẹ̀sílẹ̀ ṣe máa dópin, bí ilẹ̀ Yorùbá ṣe máa gba àlàáfíà, bá ṣe máa gba òmìnira? Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wò ó. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ bá wa share program. Mo fọlọ́dùmarè bẹ̀ yín. Ó yá.
Ẹ kú o, gbogbo ọmọ Oòduà ní tilé kú tó kó títí dókè òkun, mo kí mo má lálẹ́ Oòduà, mo mú kí gbogbo yín. Ẹ gbogbo wa pátápátá, gbogbo ọmọ Yorùbá ní tilé tó kó, àní sìnrìn àárín ní náà sí. Ọ̀rọ̀ àkíyèsí mo mú wá lónìí òní yìí ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ àti yìí ń ṣẹlẹ̀ lọ́sùn State. Èèsùn àwọn èèṣe yìí ó dá o, èèṣe ìyá lè mọ mójú tẹ́ḿbẹ́lú wo. Gbogbo ẹ̀yin àgbààgbà yẹ ẹ̀kúnlẹ̀ Yorùbá, ẹ dìde sọ̀rọ̀ yìí o. Tora wí àìlásọ lọ́rùn pàká ó tápé wò kó gbogbo ọmọ eriwo ni. Yìí ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹ rí òun. Ẹ ọlọ́yẹ̀ níjà ara burú o. Kí bàbá wa Bọ́lá Tinubu ẹ tàparadà, iná ń jó lábẹ́ aṣọ Yorùbá ẹ̀ mà. Ẹlẹ́kọ̀ọ́ òkè ọ̀hún ẹ ṣe bójú lásán ni. Ẹlẹ́kọ̀ọ́ òkè ọ̀hún yẹn ti mọ́wọ́ wá má gbọ́n ẹ̀kọ́ lọ́jọ́ yóò ti pẹ́. Ẹ màmá àná bẹ́ẹ̀ di rẹ wí ó dáa bá a bá wá wàhálà kó nílé rẹ ẹ ní ráàyè ṣe òun yóò yẹ kó ṣe kó gbogbo Nàìjíríà mọ́. Àwọn yìí sì ń dun, àwọn yìí sì ń ètè wí èní débẹ̀, èní débẹ̀ lẹ́lẹ́kejì.
Ṣé ń gbọ́?
Ẹ ṣe bẹ́ẹ̀ sinmi ni ẹni ń gbé ìdákẹ́.
Sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì lélẹ̀.
Wọ́n yọ mìíràn, wọ́n yọ Ọbaṣá, ọ̀ á padà dé, ọ̀ á wí ètẹ́ ni ọ̀ ètẹ́ ni o tó bẹ́ẹ̀ láti yọ ọ́ tiẹ̀ ti jẹ́ rí.
Ṣé ń gbọ́?
Ó tó yẹ ìdílé ni èyí ọ̀ ń bẹ ní ilé ìgbìmọ̀ asòfin fún almost 25 years. Nínú 25 years 10 gédégbé nu rẹ lọ́mú jẹ́ agbẹnusọ kò wọ́n. Àbóbá ti ajé gbòógì náà lọ́ ń lo egbòógì sun kò nù. Wọ́n sì gba kádàrá ọmọ àlọ́lé wọ́ọ́rọ́wọ́. Ọ̀wá tún rán alẹ́ tí yóò ṣẹlẹ̀ ní 1962 63, yẹn yọ ẹ̀bá mi Ládòkè Akíntọ́lá, yẹn yọ ní premier, yẹn mú Dáúdà Adégbèrò rọ́pò rẹ̀. Yí bàbá wí rárá, àwọn ìgbà wọn èní lọ àìwọ́ wọn ti kò jébò lóòsà lọ́wọ́ kó bàbá ẹnìyé bọ̀ ẹ ṣé bá Yorùbá náà sì yọra kò rú bàbá kò kàbó lóje lówó.
Ṣọ́wọ́ election ló yẹ kó máa sọ nísìn. Ṣe ti rẹ́nu lẹ̀ ṣe rẹ́nu ọkọ àwọn àgbáyé lẹ̀ Yorùbá rẹ̀ o.
Ẹ má gbọ́n ẹ̀kọ́, ẹ má gbàgbé lẹ́yìn yìí náà tó wá gbé.
Wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ lọ́tùn lósì, wọn sọ sí o.
Kalẹ̀ àwọn kan máa wádìí ìjọba bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Lẹ́yìn eléyìí ńkọ́, ṣé bá tún mú ẹ̀sùn ìdìtẹ̀ ìgbàjọba á tún mú kan bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bàbá àtàwọn 10 nínú àwọn ọmọlẹ́yìn bàbá ọ̀nà lẹ́wọ̀n. Eléyìí ò wá dúró bẹ́ẹ̀. Nígbà yẹn di 1964 election, regional election, yẹn rí igi rẹ sẹ́ẹ̀ mọ̀ bí ńlọdí wẹ́ẹ̀tì ẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wẹ́ẹ̀tì ẹ̀ ńkọ́, ṣèbí First Republic mórí sanpọ́n ni ẹ ń ò dúró ń bẹ̀ wọ́n. Ẹ máa gbọ́ èmi lẹ́tí à gbọ́. 1983 ńkọ́, UPN ń control gbogbo ilẹ̀ Yorùbá títí dé Bẹ́ndẹ̀ ńgbà náà.
Bẹ́ńdẹ̀ ọ̀hún ń ní Ẹdó àti Delta lẹ́sàn yìí, à ń bẹ lára Western Region. Inú NPN edun awi ẹ àfikàn gbà ẹ àwa mú ọmọ Akin Ọmọborí Owó lòǹdó ńlá lò nínú NPN, wọ́n lo Dr. Olúnlọ́yọ̀ ní Ọ̀yọ́ State. À ń rí ṣe lóòótọ́, àmọ́ sáwá rí lò á rí lò ṣé gbogbo ìyẹn bá má bò sí kójọ ìpẹ́ lọ́wọ́ ẹni ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ńkọ́, ṣebí Second Republic náà mórí sọpọ́n 1983. Ẹ̀yìn tó wá dúró bẹ́ẹ̀ o, àwọn ọ̀tá Yorùbá ẹ̀yìn dúró ẹ̀yìn sinmi. Ó tún wá di 1983, 1993, àdìgbò yìí, gbogbo ọmọ Nàìjíríà finúfẹ́dọ̀ gbé mandate lé Abíọ́lá lọ́wọ́. Ń ṣèbọn lo agbára ológun wí láyé àníjẹ́ lò. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ńkọ́, Second Republic ní ìmórí sọpọ́n. Sadu àwa dúró ní àìdúró ńgbà yóò tún di 2003, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ògbógbòdù ẹbọrọ òwu gbẹngbẹlẹ́kù yìí dábì òwú bàbá àyàbọ̀ ṣébó náà wí e gbogbo rẹ̀ Yorùbá lówó capture ẹ ó capture wọn lóòótọ́, Èkó nìkan ni èrí capture lábẹ́ Bọ́lá Tinubu ni.
Ṣé ń gbọ́?
Èrí capture.
Gbogbo nǹkan tó jẹ wọ́n lógún, bí Bọ́lá Tinubu ṣe máa lọ ṣẹlẹ̀ kejì, bí ìyà ṣe ń jẹ gbogbo èèyàn, kò kọ àwọn bàbá ẹ̀.
Àná wa dá wa, àná wa ń dá wàhálà alẹ́. Bàbá wa Bọ́lá Tinubu, fúnra o, fúnra wa, síwájú Bọ́lá Tinubu, fúnra o. Tó yìí ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, nǹkan ńlá ni o. Àwa Yorùbá yòókù àní móríjìn. Bẹ́ẹ̀ bá jẹ́ kéko, bẹ́ẹ̀ bá jẹ́ kéko bọ́ ní ọwọ́ Yorùbá, torí bẹ́ẹ̀ ti ń bá lọ yẹn ń wò yìí. Ẹ wo bóyá àdìkọjá ṣé bí ọmọ kòbókòbó, ẹgbẹ́ kòbókòbó ló wọlé lẹ́kọ̀ọ́ tó tọ́ bẹ́ẹ̀ ni ń nà lẹ́tún bá bọ̀ yìí o. Bàbá wa Bọ́lá Tinubu máa kan bá ń wí ẹ̀ mọ́ nípa yìí ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, èmi èní lè mọ́wọ́ yín sọ̀yàwí ẹ̀ mọ́ ń parẹ́ o, torí ẹnìkan yìí sòsà lódò kí làbẹ́làbẹ́ mọ́mọ́. Bàbá, ẹ tàparadà, ẹ dìde. Ẹ tún wo yìí ń ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State. Èèyàn mẹ́jọ náà ló kú lọ́ṣun State. Tí Lagos State ọ̀hún gan, Ọlọ́run ló yọ wá yẹ àárẹ̀ kó ọlọ́pàá ẹ̀ á kó lọ ilé ìgbìmọ̀ asòfin wíkàlẹ̀ di agbẹnusọ tuntun yányàn, ọmọbìnrin yányàn, ọmọ tiẹ̀ ní ọmọlúwàbí ni, obìnrin bí ọkùnrin ni. Èèyàn bí ìyá wa Ẹfúnróyè Tinubu ni ńlọmọ ọ̀hún. Ó dàbí ìyá wa náà Ransome Kuti.
Ìjẹ́ wọ́n sọ nípa àwọn tí yà ń jẹ, àwọn tó ń kú?
Ìyá Àfẹlá ńlọmọbìnrin ọ̀hún ó gbóyà dúró. Gbogbogbogbogbogbo ọmọ ìgbìmọ̀ náà dúró pẹ̀lú rẹ̀. Ẹ̀ á rí ọkọ ọlọ́pàá di ọmọ bẹ́ẹ̀ sódà. Bàbá wa aṣíwájú, ẹ dìde sọ̀rọ̀ yìí. What I been saying in Yorùbá is what is happening or what has happened in Lagos State House of Assembly and simultaneously in Osun State.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, gbogbo atótónu tí bàbá yìí sọ, ìjẹ́ wọ́n sọ nípa àwọn tí yà ń jẹ? Ara àwọn àgbáyé ńlẹ̀ Yorùbá nìyẹn o. Ara àwọn tó máa bọ́ síta, tó máa sọ fún yín wípé kì í ṣe Yorùbá Nation lọ́rọ̀ yín kàn, Tinubu ló lè ṣe é. Ara àwọn tí wọ́n ń deceive àwọn èèyàn, tí wọ́n ń tan àwọn èèyàn láti lọ dìbò, ara wọn lẹ ti rí yìí o. Ara àwọn tí wọ́n sọ fún yín wípé irọ́ làwọn tá à ń pariwo Yorùbá Nation, irọ́ là ń pa, ara wọn nìyí o. Ẹ jọ̀ọ́, ìbéèrè mi fún gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé àwọn politicians, irú bàbá yìí náà sì ó láwọn tó ń tẹ̀lé wọn o fún One Nigeria. Ó níye àwọn tó ń tẹ̀lé wọn fún One Nigeria. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn fún One Nigeria, ẹ wá fún wa ní example kan mẹ́ta tẹ rí tẹ jèrè lára ìjọba Tinubu, látara àwọn tí One Nigeria tẹ tẹ̀lé, tí ẹ lè fi ṣàdúrà wípé God bless Nigeria. Ẹ wá fún wa ní sample kan mẹ́ta tó jẹ́ nǹkan ìdùnnú fún yín tí ẹ ti rí látara gbogbo àwọn bàbá yìí, tẹ́ lè fi ṣàdúrà pé kọ́lọ́ má fi kú pa wọ́n fún yín, kọ́lọ́ jẹ́ kí wọ́n pẹ́. Ẹ wo ìbò tí wọ́n tún dì kọjá lọ, ó mà ṣe o. Àwọn tó máa foríko ti foríko lọ́sùn State o. Àwọn mẹ́jọ ni wọ́n tún jáde láyé o. Ẹ wá lọ wo àwọn mẹ́jọ tó kú yẹ. Ṣé senator wà nù wọn? Ṣé rep wà nù wọn? Ṣé chairman wà nù wọn? Ṣé governor wà ń bẹ̀? Àbí àwọn family àwọn tí mo dárúkọ ẹ̀, senator, honourable, chairman, councillor, governor, àbí àwọn ẹbí wọn wà nù àwọn tó kú, tó tún forí ko, tó bógun lọ? Wọn ò sí bẹ̀.
Kò sí ẹbí wọn kankan níbẹ̀. Yorùbá, ẹ jí. Yorùbá, ẹ wake up. Yorùbá nation is the answer. Bó ṣe máa tọ̀ yín láti fẹ̀mí yín wéwu nìyẹn. Irú àwọn mẹ́jọ tó bá lọ nísìn, tó bá election tó ṣe lọ́sùn State, bíyá last week ní, bíyá this week ni wọ́n ṣe election yẹn o. Àwọn mẹ́jọ tó bá lọ́sìn, wọn ò ní believe nínú Yorùbá nation. They believe in one Nigeria. Ogun one Nigeria dẹ̀ ti jà wọ́n báyìí, wọ́n ti dẹ́mi wọn légbodò. Ṣé bí gbogbo ẹ̀yin èèyàn ṣe máa lajú sílẹ̀ nìyẹn? Kógun one Nigeria kó máa dẹ̀mí àwọn èèyàn yín légbodò, kógun one Nigeria kó máa mú ẹ̀mí àwọn èèyàn yín lọ. Àwọn tí wọn ò bá wọn jẹ dòdò tó dẹ̀ ń fi kú ṣèfà jẹ, àwọn tó jẹ dòdò wọn ò máa kú. Àwọn tó jẹ ìgún, tó jẹ ìwọ jẹ wọ̀bìà, tí wọ́n jọ jẹ olè ní Nàìjíríà, wọn ò máa kú. Àtìgbà tó ti sọ pé wọ́n ń ṣe election ní Nàìjíríà, tí ẹ ti máa ń gbọ́ wípé àwọn èèyàn kú níbẹ̀, ìjẹ́ gbọ́ pé senator àbáwọn ẹbí ẹ̀ kú bẹ́ẹ̀? Ṣe gbọ́ pé chairman àbáwọn ẹbí ẹ̀ kú bẹ́ẹ̀? Ṣe gbọ́ pé governor àbáwọn ẹbí ẹ̀ wọ́n kú níbi tó ti lọ dìbò? Àwọn innocent people, àwọn aláìgbọràn, àwọn abetí dídì ẹ̀dá, àwọn ni wọ́n forí ko. Àwọn tó ń fi nǹkan tí ò tó nǹkan tó fi ń tàn, tí wọ́n fi pupa tó fi gba funfun lọ́wọ́ wọn. Wọ́n gbé pupa lé wọn lọ́wọ́, wọ́n gbé ìpọ́njú lé wọn lọ́wọ́, wọ́n dẹ̀ gba àlàáfíà kúrò lọ́wọ́ wọn. Àwọn ló kù sí o. Àwọn ọmọ Yorùbá tàtà, this is the time. Ṣẹ́rí tí section yìí bá ti lè lọ, tí a bá ti dìde sọ́rọ̀ ara wa, Yorùbá, ẹ gbà pò ti tán. Lẹ́yìn ká ọ̀rá máa ṣe kí ni pé Ọlọ́run ṣàánú fún mi, jẹ́ máa rí gàrí mu tó another 100 years mi tó máa tún fi pé. À ń sọ fún yín pé life àwọn èèyàn ò jọ àwọn people yìí lógún, life àwọn èèyàn ò jẹ́ nǹkan kan sí wọn. Wọn ò rọ́gún níṣẹ́ káwọn ṣàtidé bẹ́ẹ̀ kọ́ ti rí post títí wọn. Irú àwọn bàbá yìí náà sìn, bóyá chairman bìkan ló máa fún wọn o, bóyá máa leader ní o, bóyá kinní kan ní o, káwọn náà ti rí bì kọ́kọ́ ti máa jẹ owó olóṣèlú. Ìyà ò bá wa pa ẹ̀yìn tẹ wà nílùú yẹn, kò ká yé, kò kàn wọ́n wọ̀n ríro. Àtijọ́ tí bàbá yìí ti ń jáde, tó ti ń sọ̀rọ̀ against àwọn tá à ń pariwo Yorùbá nation, tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń support ìjọba, ìjẹ́ wọ́n support ìjọba kí wọ́n wá máa fi nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn kó wọ́n máa fi bá ìjọba sọ̀rọ̀ pé ìjọba tí yé là ń ṣe, ẹ bá wa wá bí security ṣe máa tight, ẹ bá wa wá bí ìjìyà ṣe máa wà tí ìbẹ̀rù bá wà nílùú, tí kì í ṣe àwọn Nigeria politicians gan ni wọ́n wà behind gbogbo àwọn tó ń ṣe ritualist ni? Àwọn èèyàn ò ní máa lọ ṣe ritualist anyhow. Ẹ lọ wo gbogbo ritualist tó ń ṣe é sìn, wọ́n ṣe bó ṣe wù wọ́n ni, wọn ò ní bẹ̀rù anybody lọ́kàn, because ẹ lọ wádìí dáadáa, àwọn wo ló ń tapá fún? Àwọn wo ló ń tẹsẹ̀ fún? Àwọn wo ló ń ta ọyàn fún? Àwọn wo ló ń ṣoògùn òkìkí? Àwọn wo ló ń jẹ èèyàn kọ́ lè bá jẹ èèyàn? Wọ́n á ní kí ló jẹ? Wọ́n làwọn ti jẹ ẹran èèyàn. Ẹran èèyàn ló fi ń ṣàṣejẹ fún wọn jẹ kọ́ ba lè jẹ́ èèyàn, kẹ́yìn èèyàn lè máa bẹ̀rù wọn nígbà tó ti jẹ èèyàn sínú. Yorùbá, ẹ jí. A lè continue báyìí, a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa. Ẹ wo gbogbo news tó ń jáde left and right. Ṣé kò máa shock everybody wípé àwọn kan ló sponsor Boko Haram ní Nàìjíríà, all in the name of pé wọ́n fẹ́ deal pẹ̀lú Africa? Ẹ wo bí wọ́n ṣe ń fi wá play game. Ẹ wo bó ṣe ń tàn wá. Tá a bá gbọ́ ilé ìlérí, àtúgbọ́ mi lọ́la, àtúgbọ́ mi, different different story every blessed day, tí ò dẹ̀ ṣe story ìdùnnú, tó jẹ́ story ìbànújẹ́ ni. Ojoojúmọ́ là ń gbọ́ oríṣiríṣi àwọn nǹkan burúkú. Tíwájú ò bá ṣe lọ, Yorùbá ní ẹ̀yìn á ṣe padà sí. Nation ni wá láti ìgbà táláyé ti dáyé, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Kò sátótónu ta fẹ́ máa sọ nípa yẹn mọ́, kò sí awareness kankan ta fẹ́ create nípa ẹ̀ mọ́. Gbogbo wa láti mọ̀ wípé orílẹ̀-èdè ni wá láti ilẹ̀. Wọ́n colonize wa ni, wọ́n colonize wa ni. That is why ta ṣe ní right láti fight for our country back. A ní right àti dá dúró. Amalgamation tó fi colonize wa, àti create awareness lórí ẹ̀, àti ṣe analysis lóríṣiríṣi. Lady K analyse ẹ̀, Bàbá Èkìtì analyse ẹ̀, gbogbo media pátápátá, gbogbo Yorùbá Nation campaign pátápátá, ẹ̀yẹ ìyẹn bá mi ṣe ètò yìí ni wọ́n ti analyse ẹ̀, ni wọ́n ti jẹ́ kó yé wa. Lórí kálukú ti ṣe analysis lóríṣiríṣi bó ṣe lè ṣe, bọ́lá ń ṣe fún ní ọgbọ́n ìmàtòye lórí amalgamation tó fi colonize wa papọ̀, àti ṣíwádé tí a ti ṣíwádé yè lórí amalgamation tó fi Colonize wa papọ̀. Amalgamation ó nígbà tó máa ṣiṣẹ́ dà, ó dẹ̀ ti ṣiṣẹ́ dà bí ó ti expire, extra time ti wà lórí ẹ̀, àti free láti padà sórí ìsùn wábi tá ti ń bọ̀. Iwájú ọkọ̀ Nàìjíríà ò dáa, kò ṣeé lọ. Ẹ jẹ́ padà sí orísun wa tá ti ń bọ̀. Àwọn ọmọ aládé Yorùbá nation ni wá, Odùduwà Republic. Ẹ lọ wọnú history, ẹ máa rí wípé Yorùbá, we are nation. Wọ́n colonize wa ni pẹ̀lú àdéhùn àti agreement ni wípé tó bá ti dìgbà báyìí, ẹ free láti dá dúró. Àsìkò ti tó, jẹ́ ká dá dúró. Èyí tí wọ́n fìyà jẹ àwọn èèyàn wá ti tó gẹ́. Kò sí àgbàlagbà kankan tó fẹ́ jáde láti wá gbà wá. Ìran Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ ká máa wo pains tá à ń feel nísìn. Ẹ jẹ́ ká máa wo bí pains yẹn ṣe rí lára, ká wá máa wò wípé tí Nàìjíríà bá wá continue wọ́n Nàìjíríà bẹ́ẹ̀, tó sì jẹ́ wípé ó máa máa double, ìyà yẹn máa double ni, pains yẹn máa double ni, báwo ló ṣe fẹ́ rí fún upcoming generation? Báwo ni pains yẹn ṣe fẹ́ rí lára wọn? Kò sí dúdú kankan tí ọsàn orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ so, àfi tá a bá dá dúró, tá a bá gba orílẹ̀-èdè wa, tá a fi wọ́n Nàìjíríà sílẹ̀, tá a fi wọ́n Nàìjíríà sílẹ̀. Nígbà tí bàbá ìjáde tó ṣe fídíò, fídíò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá yìí ti ṣe tí wọ́n ti fi tákù ọ̀rọ̀ Yorùbá nation. Ṣùgbọ́n ṣe ni láàánú lọ́jọ́ ti tòní nísìn, pẹ̀lú gbogbo tó wá jàwé ìwé nínú oṣù yìí, bí wọ́n ṣe pa àwọn innocent, innocent, innocent people, bàbá yóò jáde kó release fídíò ẹyọ kan lé lórí. Wọn ò jáde kí wọ́n sọ nǹkan ẹyọ kan pé ìjọba, this is getting too much. Àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n ń padànù yìí, àwọn ọmọ tí ìyá àti bàbá ń jìyà fún ni wọ́n ń pa. Kí ìjọba bá wa wá solution, kí iṣẹ́ tiẹ̀ wà. Ẹ wo Benin Republic, bí nǹkan ṣe wọ́n tó ní ìlú yẹn, ìjọba máa ń support àwọn aráàlú. Salary wọn, wọn máa fi jẹ wọ́n níyà. Ìjọba jókòó, ó wo gbogbo ẹ̀, bí nǹkan ṣe wọ́n tó nílùú yẹn, ó increase gbogbo salary àwọn òṣìṣẹ́ ní Benin Republic. Ó rí increase ẹ̀, ó increase salary àwọn òṣìṣẹ́ because nǹkan wọ́n, nǹkan ṣì wọ́n ní Benin Republic ju Nàìjíríà lọ. Benin Republic lẹ́lòmíì fi bẹ lọ́wọ́ sí pé kóun tiẹ̀ rí opportunity lọ gbé ní Benin Republic, òun ti wà nílùú òyìnbó tòun nìyẹn, pẹ̀lú bí nǹkan ṣe wọ́n bẹ̀ ju Nàìjíríà lọ. Kẹ́ lè wo ìgbé ayé ìrọ̀rùn tí ìjọba ìlú yẹn tó fún àwọn ará ìlú yẹn. Ìjọba Benin Republic kò sọ àwọn ará Benin sínú òkùnkùn, kò sanwó sínú òkùnkùn. Ìlú Nàìjíríà, wọ́n sọ yín sókùnkùn, ẹ sanwó náà, ẹ̀ ní ríná lò, ìtò lo prepaid card máa expire mọ́ yín lórí níbẹ̀. Gbogbo nǹkan ni wọ́n fi fìyà jẹ yín ní Nàìjíríà. Gbogbo àwọn bàbá wọ̀nyí, ọlọ́wọ́ ṣètò fojú àwọn aṣebi wọn. Ara àwọn aṣebi ilẹ̀ Yorùbá lélẹ̀, ara àwọn aṣebi tí ò yẹ kó bọ́ síta kó wá sọ wípé òun fẹ́ create awareness kan fún olóṣèlú, àbí fún ìjọba tuntun, àbí fún ìjọba tó wà bẹ́ẹ̀ nísìn, àbí fún 2027 election, kí anybody tẹ̀lé wọn. Ara àwọn tọ́lọ́wọ́ fojú aṣebi wọn rọ̀ nìyí. Wọn ò yẹ lẹ́ni tó yẹ kí anybody kó agree láti tẹ̀lé wípé, ah, nǹkan tí bàbá yìí sọ sóde ẹ̀fọ́, máa tẹ̀lé Nigeria politicians, máa lọ dìbò, God bless Nigeria. Wọn ò deserve ẹ̀, wọn ò yẹ. Wọn ò ṣe bí wípé àwọn tiẹ̀ gbọ́ wípé ìyà ń jẹ mẹ̀kúnnù. Gbogbo ojoojúmọ́ ayé wọn, ọ̀rọ̀ bó ṣe máa dìbò, bó ṣe máa campaign ni. Yorùbá, ẹ jẹ́ ká jí. Yorùbá, ẹ jọ̀ọ́, ìyà yìí ti pọ̀ jù. Àwọn tó kàn ló mọ̀, àwọn tó kàn ló mọ̀. Mo máa ń sọ kíní kan wípé ká ní Facebook àti YouTube bá lè allow ní ká máa post, bóyá ẹ̀ bá rí bó ṣe ń lọ, kẹ́ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní ìpakúpa. Most of àwọn tí wọ́n ń gbé ìbọn, tí wọ́n ń gbé oríṣiríṣi, ṣe bá àwọn tí Nigerian government, àwọn táwọn politicians tí wọ́n ń lò fi ṣiṣẹ́ tó bá ti dàsìkò election, àwọn tó ń pé ọ̀pá lé lọ́wọ́, àwọn ọ̀pá yẹn náà lọ́ máa wá padà máa fi terrorize aráàlú nígbà tí election bá lọ tán, lọ́ máa fi ṣiṣẹ́ bí lọ́ máa rent fún àwọn tó máa lò ó láti lọ́ọ́ fi kidnap, láti lọ́ọ́ fi jalè. Ọ̀pá yẹn ni wọ́n máa rent fún wọn. Yorùbá, ẹ jẹ́ ká wake up. Yorùbá nation ni. Yorùbá nation is the answer. Kò sí àní-àní, kò sí kankan mọ́. Yorùbá nation ni, whether we like it or not. Ẹ jẹ́ ká pull out of that country, ká tiẹ̀ wá wo bó ṣe máa rí. Mo mọ̀ pé tá a bá gba Yorùbá nation, ẹlòmíà jókòó sí kọ̀ọ̀rọ̀ yàrá ìbá máa sun ẹkọ́ pé, ah, ká lóun bá mọ̀ ni, òun á ti support movement tipẹ́tipẹ́, owó bá ti fi apá àti tọ́ àtẹ̀jẹ̀ òun, gbogbo nǹkan tó lọ́wọ́ fún òun, kóun ti fi support ká ti gba nation yìí tipẹ́tipẹ́. Ẹlòmíì máa sunkún, kò sọ́gbọ́n ẹ̀, because orílẹ̀-èdè Yorùbá nation, orílẹ̀-èdè tó máa ṣe kíni, tó máa tùbà, tó máa tùṣẹ́ ní Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ. Ẹ gbàgbé bó ṣe máa ṣẹlẹ̀. Nísìnyí wọ́n ti pariwo sí pé super mega rally is coming. Are we ready? If you have not prepared yourself, please, as from this movement tẹ́ ẹ wò mí, nígbàkigbà tí bá wù kẹ́ máa wò mí, ẹ lọ prepare ara yín. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ bá wa ké sáwọn tó wà nílé. Super mega rally, exit òun la máa fi exit kúrò ní location 9. Enough is enough. Ìyà yìí ti pọ̀ jù. Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ káwọn tó wà l'abroad kó gbọ́, àwọn tó wà nílé kó gbọ́. Ẹ sọ fún àwọn èèyàn yín tó wà nílé kó lọ́ máa prepare, kó gbáradì. Tabaréyàn kan tó bá sọ fún wọn pé rally kan ló kàn, bàbá ńlá rọ́ ni. Ẹ lọ wo gbogbo àwọn country tó ń pull out, ẹ lọ wo crowd tó máa fi ń ṣe rally, ẹ lọ wo bí èrò ṣe máa ń pọ̀ ní títì, ẹ lọ wo èrò ní títì. Ohun táwa náà máa lò nìyẹn. Elédùmarè á sì fún wa ṣe, àwọn onílẹ̀ á fún wa ṣe. Ìbá àwọn ọba sá kó ṣe jù bẹ́ẹ̀ lọ, kò káyé. Ẹ lọ wo iye ammunition tí wọ́n rí lọ́wọ́ Ọbaṣá. Wọ́n yọ Ọbaṣá ló yọ Ọbaṣá ló máa padà sọ́fíìsì, kò sí kan tí anybody máa ṣe. Àwọn Ghana must go ńláńláńlá báyìí ni wọ́n bá weapon burúkú lọ́wọ́ ẹ̀. Ibo ló ti rí? Báwo tí ẹ ṣe jẹ́? Ṣebí godfather wọn ni Tinubu. Òun ló jẹ́ kí bàbá yìí máa sọ wípé àwọn ò lè sọ wípé Tinubu ò mọ̀ sí ohun tó ṣẹlẹ̀. Godfather Ọbaṣá, godfather gbogbo wọn, gbogbo àwọn Nàìjíríà politicians tẹ́ bá ti lè rí tí wọ́n ti ṣe Jagaban, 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 tí wọ́n ti làwọn bá kọ ọmọlẹ́yìn Jagaban ni wọ́n. Òun ni godfather wọn. Àwọn bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe kó káyọ̀yọ̀ o. Èmi kò wá fi create awareness ni káwọn èèyàn jí kọ́ má sùn. Don't rely on them, don't trust them. They have nothing to offer, nothing to offer. The only thing tó lè offer yín ni pé kí wọ́n waste life àwọn ẹni ẹlẹ́ni lọ, kó jẹ́ káwọn ọmọ ritualist kó máa pa àwọn èèyàn nípakúpa lọ, kó máa pa àwọn èèyàn nípakúpa lọ. Ìkọ̀kọ̀ tó lè ṣe fún yín nìyẹn. Àwa ni ká ṣe kí ni? Ká jí, ká má sùn. Olódùmarè á fún wa ṣe, àwọn onílé òní fi wá sílẹ̀. Àníyàn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ bá wa pé ètò yìí, ẹ bá wa pé, ẹ bá wa pé. Awareness lélẹ̀, a lè máa continue báyìí. Ní agbára Ọlọ́run, Elédùmarè á kó wa yọ. Ẹ má wá gbàgbé, gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, tẹ bá fẹ́ ra aṣọ, ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ̀yin bàbá àdùnnú, ẹ wo aṣọ pọ̀, ó pọ̀, ó pọ̀, ó kún bí bàbá bá ṣe fẹ́ sí ni. Mo fẹ́ try láti fi ọjà hàn yín. Tí bá ní kí n máa tún wọ́n báyìí, wọ́n máa fi hàn wá ń sìn, ó máa disturb. Ẹ wá ra aṣọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí ọjà aṣọ? Aṣọ là ń tà ń bí. Mò ń bọ̀, kámẹ́rà yẹn ò gbé dáadáa. Òun ni. Ṣẹ́ ti rí? Ẹ wá bá mi ra aṣọ o. Agbádá wà, aṣọ òkè ó wà, aṣọ òkè wà, damask wà, léèsì wà, àǹkárá wà, búbù wà, àdìrẹ wà, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi. Mo láwọn búbù tó fine, mo láwọn skirt and blouse, mo láwọn three quarter gown, mo ní ṣòkòtò àtẹ̀wù fóbìnrin, mo dẹ̀ ní fọkùnrin náà. Gbogbo ẹ̀ la ní bíbá. Kò síbi tí mi ò kí ń send ọjà mi sí. Any country, ẹ gbá mi láago. Tẹ́yìn bá ti send address yín, aṣọ yín máa dọ́dọ̀ yín. Ọdún tí ń bọ̀ o, ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo ẹ̀yin mummy mi nínú Islam, lágbára Ọlọ́run, àwẹ̀ tó ń bọ̀ yìí á bá wa láyọ̀, á bá wa láàyè. Ẹ à ní fi àwẹ̀ tọdún yìí, à ní fi ṣàṣemọ́. Easter náà, ìyẹn náà ti ń palẹ̀ mọ́ ẹrù ẹ̀ díẹ̀díẹ̀. So ẹ wá ra aṣọ yín sílẹ̀ sí kọ́dún tó dé. Ẹ mọ̀ pé tọ́dún bá ti ń bọ̀, ẹ dọ́là máa tún gbé fúkẹ́fúkẹ́ nísì. Dọ́là ti já, ó ti wálẹ̀ báyìí sí. Dọ́là ti wà ní 1,004 something báyìí. So dọ́là ti já wálẹ̀, tètè wá ra aṣọ yín sílẹ̀. Olódùmarè ò ní fi wá sílẹ̀ ẹ̀ ní wàkísà kẹ́yìn aṣọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà yín, ẹgbẹ́ polówó yín, ẹgbẹ́ wá fún Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo wà lákọ bí ìbọn bàbá yín polówó ọjà yín, ẹ̀ sì tàtà jèrè láìṣe Èdùmàrè àjọríta jẹ́ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food ní Hamilton nílùú Canada, Hamilton downtown, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tí yìí mi ò ní wáyé tí o. Ẹ bá wa share ètò, kẹ́ subscribe. Ire o,